Thank you very much.
Bàbá wa tí mọ̀ mọ̀ṣálá, àwọn náà lẹ́yìn tó ń jáde.
Mọ́mí Adépọ̀jù.
Bàbá wa náà lẹ́yìn tó ń jáde bọ̀ yìí, the Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Àwọn náà ló ń jáde bọ̀ láti inú convocation hall ní University of Ibadan, Nigeria. Àwọn lẹ́rí tó ń bọ̀ báyìí sínsìn.
Ní kíkẹ́ ń gbé bọ̀.
The Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, àwọn náà lẹ́rí sí tó ń jáde bọ̀ láti inú convocation hall. Alhamdulillahi. Ah, gbọ́dọ̀ àwọn akábísára náà lẹ́rí o. Ah, láti inú kìí ṣeré, kò ń ṣeré, live and direct, University of Ibadan, Ayilara the Second, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Now live and direct. Kọ́lá Bíkọ̀.
Security. Security. Ah, Alifulani.
Ali bàbá wa Alifulani ni o, Sheikh Alifulani aláti ìlú Ìlọrin, àwọn ni wọ́n bá bàbá wa yọ̀. Sheikh Alifulani, wọ́n bá bàbá wa yọ̀ lẹ́ni. This is our professor.
Tó ṣe wípé a nígbàgbọ́ wípé he will be in academic line within a twinkle of an eye. We want him to become a professor of Arabic ní academics. Ọlọ́run wá ní ibi tí mo fẹ́ rán lọ kò yé wa, ibi tí mo fẹ́ rán ẹni tẹ́ ń wò yẹn lọ kò yé yín. Àṣé ọ̀pọ̀lọpọ̀ professor ní bàbá wa ìmáàmù máa kù ní ó máa produce látòrí mímbàrí. Ẹ̀ bá ń gbọ́dọ̀ tóbi látòrí mímbàrí lẹ́ni. Bàbá wa ìmáàmù, wọ́n ti ń produce a lot, a lot, a lot of professor látara iṣẹ́ dáwà wọn. Today, tí n bá lo wí pé tí n bá sọ fún látòrí ọ̀gá mi, Professor Abdulhafiz Ọlájọsù, pé we are very happy, kò sí nǹkan tá a lè ṣe lébi pé à ń dúpẹ́ fún Ọlọ́run, à ń dúpẹ́ fún Ọlọ́run. Prof jẹ́ ká mọ̀, wọ́n sọ fún mi pé nínú message pé kí n pass ni pé success without a successor is a failure. Téèyàn bá ṣoríire tí ò sí ẹni tó gba oríire yẹn lọ́wọ́ ẹ̀, òun tó ń fail ni o. Àwa dúpẹ́ wípé ọ̀gá wa ò fail, àwa tí wọ́n produce náà àṣekí ni à fail. Gbogbo òlú Ògbómọ̀ṣọ́ ò fail, gbogbo mùsùlùmí lápapọ̀ ò fail. Iwájú iwájú náà la máa lọ, a nílò ìláéláé.
Hello. Wọ́n ti lọ bí kankan o.
Ó yẹ kí a dákẹ́.
Ejò.
Atọ́lá àtàlátà nàbí wa Muhammad. Mo kí gbogbo wa púpọ̀. Pé Ọlọ́run ló sì fún wa. Ọlọ́run ló sì fún wa.
Ọlọ́run ní sẹ́yìn náà rẹ̀. Ìbànújẹ́ kéré tóbi Ọlọ́run ní jẹ́ ó tọ́ sí i.
Starboy.
Wàhálà ìdààmú Ọlọ́run ní jẹ́ ọmọ. La ilaha illallah. Oyè tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbà yìí.
Ẹ bá sọ pé ṣé wù.
Bẹ́ẹ̀ bá ń kàwé, oyè tó ga jù pátá tí yẹn lè gbà lélẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbà á, oyè ní òjò lọ mọ́. Àwọn dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀. Ọlọ́run ló máa mọ̀ fi ṣe sàárà fún mi. Kì í ṣọgbọ́n, kì í ṣe mọ̀, kì í ṣe yé, àánú Ọlọ́run ni.
Alhamdulillah.
Pẹ̀lú òkú Ọlọ́run, irú àánú Ọlọ́run jẹ́ olódodo yín. Àwọn ọmọ yín, Ọlọ́run jẹ́ wọn ṣe ní. Irú aṣọ yìí, aṣọ ẹ̀yẹ tí mo wọ̀ lónìí, Ọlọ́run ó wọ̀ fáwọn ọmọ tí. Ọlọ́run ó wọ̀ fáwọn ọmọ tí. Ọlọ́run ó wọ̀ fáwọn ọmọ tí. Lógbómọ̀ṣọ́ kò wá ní dópin. Oore láti máa gbòòrè. Oore láti máa gbòòrè. Àlùbáríkà láti máa san fúnra wa. La ilaha illallah. À ń gbà tó bá di ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ṣe wẹ̀jẹ̀wẹ̀mu. Kò sí òwúrọ̀ àti lọ́la, kò sí nǹkan kan. Ká kàn jókòó ká jẹ ni. Ká jẹ nǹkan ká sì mú nǹkan. Ọlọ́run kó má ṣàìsọ wa jù lọ. Ọlọ́run kó má ṣàìsọ wa kí. Subhana rabbika.
Ọlọ́mọdé náà dánwò. Ọlọ́mọdé náà dánwò.